Wo ẹni tó kówó lọ́wọ́, ó dẹ̀ ń pín fáwọn èèyàn. Owó ni ó dẹ̀ fún wọn lówó. Ibi táwọn kan bá ti ń gbà tí wọ́n ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, láti rí àwọn èèyàn míì tí ó sọ pé kádàrá wa ló ń lò, àrísìkí wa ló ń lò, ẹ má gbowó yẹn lọ́wọ́ ẹ o, kádàrá wa ló ń lò. Ẹ̀yin yẹn wa, Ẹ má gbàgbé kókó ọ̀rọ̀ kan tá à ń sọ fún yín pé QH Media TV, òun lórúkọ channel wa tuntun eléyìí tí a fẹ́ kí ẹ̀yin èèyàn kẹ́ ẹ lọ bá wa subscribe sórí ẹ̀.
A lè tẹ́ gbogbo èèyàn lọ́rùn.
Tẹ́ ẹ bá ti wá fẹ́ subscribe síbẹ̀, ẹ rí i dájú wípé ẹ rí fọ́tò Quadri Hamzat lórí channel yẹn, Tọ́ra àwọn tó create fake account lórúkọ wa ti pọ̀.
Channel yẹn.
QH Media TV, òun lórúkọ channel wa tuntun. Ẹ rí i dájú pé ẹ rí fọ́tò Quadri Hamzat ń bẹ̀. Tẹ́ ẹ bá ti fẹ́ subscribe sórí channel yẹn, QH Media TV, kẹ́ ẹ tó subscribe, kẹ́ ẹ rí i pé fọ́tò Quadri Hamzat wà ń bẹ̀. Ẹ subscribe sórí ẹ̀, kẹ́ ẹ dẹ̀ click lórí notification button. QH Media TV, òun ni channel wa tuntun. Ẹ máa bá wa subscribe síbẹ̀ kẹ́ ẹ lè túbọ̀ máa gbádùn gbogbo àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Tó DJ Babs, ẹ kí àwọn èèyàn lẹ́kùnrẹ́rẹ́ ká wá bẹ̀rẹ̀ ètò.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo yín lẹ́ẹ̀kan sí i. Orúkọ tèmi kò yí padà, Babájídé ọmọ Balógun lèmi ń jẹ́. Èmi lọ́mọ Níjẹ̀bú Òde, níbi tí àwa ta ti ń fowó ṣọlá, torí wọ́n nípa láwọn àwa ń
Àwa ni òfowó sọlá, ṣáwa ń fọwọ́ dànù ni.
Ọpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo àwọn olólùfẹ́ QH Radio. Àtúntìdé sétí ìwòran ìjókòó ìwòran yín, sétí ìgbọ̀yìn lágbára Ọlọ́run. Ẹ jẹ́ ká máa bẹ́ ètò náà lọ lóní pẹrẹwu.
A gbọ́ pé wọ́n attack Fúnkẹ́ Akíndélé, ǹjẹ́ yìí náà gbọ́?
Bẹ́ẹ̀ ṣe ń gbọ́ lèmi náà ń gbọ́ o. Mo dẹ̀ rí gbogbo àwọn pictures, gbogbo videos tó fly káàkiri gbogbo social media, gbogbo ẹ̀ la rí. Òótọ́ ni.
Òótọ́ ni.
Bẹ́ẹ̀ ni, bàbá.
Títọ́ tó jẹ́ òótọ́, kí lẹ kọ́kọ́ ní sọ pa ìnà nípa pé wọ́n attack ẹni tó jẹ́ gbajúgbajà òṣèré yìí, tó dẹ̀ jẹ́ pé ó tún jẹ́ olùdíje igbákejì gómìnà
Gómìnà incoming.
Lára lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP?
PDP, bẹ́ẹ̀ ni.
Kí lẹ kọ́kọ́ ní sọ pa pé mọ̀kàn tí ẹ sọ pé ṣé ẹ gbọ́n pa ìtẹ́lẹ̀ yìí náà gbọ́n pa ẹ̀, kí lẹ lè sọ pa ẹ̀ ká tó wọnú ètò lọ?
Ìyàlẹ́nu ńlá ló jẹ́ fún mi, nítorí kò yẹ kó jẹ́ pé irú nǹkan báyìí ṣì ń ṣẹlẹ̀ nírú àsìkò yìí in this modern world. A ṣáà ń gbúròó election káàkiri àwọn ìlú ibòmíì, à ń gbúròó wọ́n ń ṣe election ní Amẹ́ríkà, torí tá bá wí tá bá fọ̀, wọ́n á máa ní ká wé ká, wọ́n á máa fi àwọn ìlú kan wéra wọn, wọ́n á máa fi wé Nàìjíríà. So nísìnyí èmi náà wọ́n á ń sọ, à ń gbọ́ tó ń ṣe election káàkiri gbogbo àwọn ìlú Amẹ́ríkà, UK, nǹkan kan, wọ́n attack ara wọn báyìí. Tó bá máa attack, á jẹ́ verbally.
Pé ká fẹnu attack ara wa.
ká fẹnu Attack ara wa.
Bú mi kémi náà ò bú ọ.
That is all. Kì í ṣe pé débi wípé kọ́ máa lọ gbébọn, torí gbogbo àwọn pictures tí mo rí, ó yà mí lẹ́nu gan. Ó dẹ̀ jẹ́ nǹkan tó ó jẹ́ kàyéfì gan pé kò yẹ kó jẹ́ irú eléyìí ló máa ṣẹlẹ̀. Àmọ́ bó ṣe wá ṣẹlẹ̀ yìí náà, ó tún jẹ́ nǹkan tó jẹ́ pé ó yẹ kí ìjọba sit right.
Kíjọba sit right lórí ẹ̀.
Bẹ́ẹ̀ni, kíjọba sit right.
Kí lẹ rò tẹ́ fi ló yẹ kíjọba sit right?
N tó yẹ tí mo rí tí mo fi sọ bẹ́ẹ̀ ni pé kíjọba sit right ni wípé wọ́n ń sọ fún wa wípé security ìlú wa ti tight tó kinní kan kinní kan, igbá kan ṣe kinní kan. Ká tẹ̀ wá kúrò lórí àwọn pé Fúlàní ọ̀nà Fúlàní nǹkan kan, ordinary campaign la tún lè rí security tó múnádóko sí fún ẹ̀dẹ̀ ní ẹ ti ready láti ṣe election tó ń bọ̀ lọ́nà. Kí ni tẹ́ bá fẹ́ ṣe election, tó bá fẹ́ ṣe election, the first thing tó máa kọ́kọ́ wò ni pé, are they men on ground? Men on ground tó dẹ̀ ń sọ ni pé ṣé security wà nílẹ̀ fún gbogbo olùdíje?
Security fún gbogbo olùdíje.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ni pé gbogbo àwọn tó fẹ́ kópa ní ètò ìdìbò.
gbogbo Aspirant pátápátá. Ṣé security wà nílẹ̀ fún wọn láti dáàbò bo ẹ̀mí wọn, láti dáàbò bo property? Nígbà tẹ́ bá provide the security fún àwọn olùdíje, báwo ni àwọn followers wọn,
Ìyẹn àwọn tó fẹ́ tó ń tẹ̀lé wọn.
Tó ń tẹ̀lé wọn, báwo lẹ ṣe fẹ́ sure security fún wọn?
Tàbí ká sọ pé àwọn tó tiẹ̀ máa jẹ́ olùdìbò gan tí ó dìbò.
Olùdìbò. Alhaji, mo rí picture yìí, ojú gbà mí tí ń pé náà. But another thing again tí mo tún wò ní pé ká tiẹ̀ wá sọ pé bóyá nítorí pé wọ́n jẹ́ opposition party, àwọn fúnra ra wọn, kí ni arrangement security?
Ìyẹn àwọn tí wọ́n attack gan.
Àwọn tí wọ́n attack gangan.
Ìyẹn àwọn Fúnkẹ́ Akíndélé gan.
Bẹ́ẹ̀ ni. Kí ni arrangement tiwọn lórí security?
Torí pé n bá fẹ́ bá èṣù jẹun, síbi rẹ̀ gbọ́dọ̀ gùn.
Seriously, ó jẹ́ kó lọ rọ gúngùn gidi ni.
Ok, mo ń gbádùn yín.
So kí ni arrangement tiwọn lórí security? Àbí wọ́n kọ̀ kó bá ń sàdání, wọ́n dẹ̀ rí àwọn, we are good to go. Ẹ mọ rule tẹ wà.
Ẹ dẹ̀ mọ àwọn tẹ̀ ń bá ta.
Ẹ dẹ̀ mọ àwọn tẹ̀ ń bá ta. So kò wá yẹ kó jẹ́ irú nǹkan báyìí, kò tẹ́ ń ṣe irú àwọn tó tiẹ̀ jẹ́ àwọn ní the number one opposition.
Tó jẹ́ pé main opposition ló yẹ ká pè wọ́n.
main Opposition, major opposition, tó jẹ́ pé àwọn ní pé tó bá ní ta lọ opposition wọn, àwọn ní the first person tó bá kọ́
Ta lọ̀tá yín? Àwọn tó máa nàka sí nìyẹn.
So kò yẹ kó jẹ́ irú àwọn yìí láì ní security dání.
náà máa rìn láì kó security tara wọn. Ok, mo tún ti ń gbọ́, mo tún ń di ọ̀rọ̀ yín, mo tún ń di mọ́rọ̀, mo ń di ọ̀rọ̀ yín mọ́rọ̀.
So gbogbo n tó wá ṣẹlẹ̀ yẹn, ó wà lọ́wọ́ party A, ó dẹ̀ wà lọ́wọ́ party B.
Ó wà lọ́wọ́ A, ó tún wà lọ́wọ́ B.
Bẹ́ẹ̀ ni, Alhaji, torí pé kò jẹ́ kó tiẹ̀ jẹ́ pé mistake máa tiẹ̀ wáyé, a máa gbọ́rù nǹkan báyìí nígbà tí odidi Labour Party tó ṣe ń pú lèrò tó tá a gbọ́rù nǹkan báyìí much lọ́dọ̀ wọn. Tó bá jẹ́rú Labour Party ní irú nǹkan báyìí tí màá wò pé, ah, ẹ wo Ó normal torí they are still a baby.
pé ó normal. Wọ́n ṣe bẹ̀rẹ̀
Kì í wá ṣe irú, kì í ṣe irú PDP lẹ máa ní pé ẹ kò sí security on ground fún yín. Lóòótọ́, gbogbo bí campaign ṣe ń lọ lọ́tún lọ́sì, kò sí kírú ẹ̀ máa ṣẹlẹ̀, àmọ́ kí ni ẹ̀yin gangan ti provide sílẹ̀?
Ok, ṣùgbọ́n ìbéèrè kan wá ń jáde. Ẹ máa wo nǹkan o, ó sọ̀rọ̀ security, ó sọ̀rọ̀ security. Mo rí pé lára nǹkan tí olóyè Sunday Igboho máa ń tẹnumọ́ rè.
Bẹ́ẹ̀ ni, Alhaji.
Ó sọ̀rọ̀ attack, kò sọ̀rọ̀ attack nílẹ̀ Yorùbá. A rí pé lára nǹkan tí Chief Sunday Igboho máa ń sọ lélẹ̀ pé ọ̀nà wo la fẹ́ gbà tí a fi máa rìn lórí ilẹ̀ bàbá wa tó dẹ̀ jẹ́ pé ọkàn wa ó sì balẹ̀, láì ṣe pé a máa wò fẹ̀fẹ̀fẹ̀fẹ̀ tàbí pé a máa rò pé ibo la fẹ́ yà sí báyìí. Ẹ rí i pé ní gbogbo ìgbà tí olóyè Sunday Igboho wà nílé, ká ní ìfọ̀kànbalẹ̀ nílẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, òun ló jẹ wọ́n lógún.
Kó má sí pé arìn hílàhílo.
Bẹ́ẹ̀ ni.
Ọkàn olówó ò balẹ̀, ẹni tí ò lówó gan ọkàn rẹ̀ ò balẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ Yorùbá bọ̀, wọ́n ní olóòótọ́ ìlú òun nìkan ìlú.
Ní kàlú o.
Àfikún lọ́n kó ṣàánú wa. Ṣùgbọ́n béèrè kan bẹ̀ tán béèrè tó jẹ́ pé ó ṣòro fún mi láti dáhùn. Òun náà ni pé ta ló kọlu Fúnkẹ́ Akíndélé?
That is it.
Àwọn tọ́ọ̀gì wo ni wọ́n kọlu Fúnkẹ́ Akíndélé àti Jandor tí wọ́n jọ ń díje du ipò gómìnà ní ìpínlẹ̀ Èkó? Nínú ìwòye tí ẹ tàn mọ́lẹ̀ sí pẹ̀lú, a máa ń sọ̀rọ̀ pé kò sí nǹkan tẹ́ ẹ lè sọ. Àwọn kan máa like ẹ̀, àwọn kò ní like ẹ̀. Ẹ jẹ́ fún yín lápẹẹrẹ kan. Gẹ́gẹ́ bó ṣe jẹ́ pé Yorùbá Nation lẹ support,
Bẹ́ẹ̀ni, Alhaji.
dandan ni pé àwọn tó jẹ́ àwọn olóṣèlú tó believe nínú one Nigeria, wọn ò ní like yín.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Ṣé ẹ rí bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni.
Ẹni tó bá sọ pé òun support one Nigeria, ẹ̀yin tẹ́ ẹ jẹ́ Yorùbá Nation ẹ̀ ní like ẹ̀. But àwọn tiẹ̀ tọ́jọ́ gbàgbọ́ nínú one Nigeria, àwọn máa like ẹ̀. So bó ṣe rí lójú yín àti lọ́kàn yín, ta ni ká sọ pé ó attack Fúnkẹ́ Akíndélé? Apá àbòlà lè wá sí ọdún àti ìgbọ́ ìròyìn yẹn sì gùn lọ sọ́wọ́ ọ̀sàlẹ̀ tá a sì máa fọ́ sí wẹ́wẹ́, ṣùgbọ́n pẹ̀lú ìwòye tí Ẹ jẹ́ á gbọ́ díẹ̀.
Ẹ ṣe olóòtú. Ṣe rí, a lè ná, mi ò tó bẹ́ẹ̀ láti ná ìka séèyàn kan pé
Èèyàn kan báyìí ni.
Èèyàn kan báyìí ni. Àmọ́ tá bá ní ká kọ́kọ́ wá, their main opposition náà la máa kọ́kọ́ wá lọ sọ́dọ̀ wọn, which is APC.
Ìyẹn pé tẹ́ bá kọ́kọ́ fẹ́ wá.
Tá a bá kọ́kọ́ fẹ́ wá pé tí sẹ́mọ̀ tọ́lọ́pàá bá dé, tó bá ní ta lẹ fura sí pé ẹ rò pé wọ́n lè ṣerú nǹkan báyìí, ọ̀dọ̀ APC náà la máa wá sí. Then lọ́wọ́ yìí tá à ń sọ lọ́wọ́ yìí, APC ló ní jàǹdùkú jù, especially l'Ékòó.
APC ló ní jàǹdùkú púpọ̀ jù.
Jù.
Ẹ rò bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, ó dàbí ọ̀rọ̀ football tá a máa ń wò náà ni. Tó bá ní àwọn olólọ́mọ ọ̀tá jù, wọ́n á ní Chelsea ni.
Ok, Chelsea ní tọ́ọ̀gì.
Àwọn tọ́ọ̀gì, wọ́n á náà wọn Chelsea FC làwọn. Àwọn ló ní tọ́ọ̀gì jù. So party APC, àwọn ni wọ́n ní lọ́ ní jàǹdùkú jù báyìí. So pé bóyá anything ṣẹlẹ̀ lórí pé jàǹdùkú o, ọ̀dọ̀ wọn la kọ́kọ́ máa wá sí. Ká wá wo, ká wá fi side yẹn lẹ̀ díẹ̀ nípa ti security tí tá a sọ̀rọ̀ ẹ̀ lẹ́ẹ̀kan.
Tá à ń bá lọ.
Tí a bá ní ká wò dáadáa, àwọn èèyàn wa, wọ́n kàn jẹ́ pé wọn ò ní fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ ni.
Wọ́n fẹ́ gbọ́, wọn fẹ́ gbọ́, ẹ sọ.
Òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ náà ni wípé
Torí tí ó bá wúlò fáwọn kan, á wúlò fáwọn kan.
Òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ náà ni wípé gbogbo ohun tó ń ṣe yìí, rehearsal sì ni o.
Ìyẹn ìwọ ń bẹ̀.
Gbogbo pé wọ́n ń ṣe rally, wọ́n kọlù wọ́n yìí, bí ìgbà téèyàn ń ṣe practice lásán ni. Nígbà tó bá máa fi dójú ẹ̀ ń sìn.
Kí lẹ rí tẹ́ fi ní practice lójọ́?
Alájí, ńgbà tí wọ́n tiẹ̀ ti bẹ̀rẹ̀ lọ́jọ́ Sunday ní jàǹdùkú tún ló ń kọlù wọn.
Bẹ́ẹ̀ ni, lọ́jọ́ Sunday ni o.
Sunday.
Sọjọ́ Sunday ló bọ́ sí.
Lọ ní jàǹdùkú ló ń kọlù wọn.
Kò ń ṣe Monday, kò ń ṣàárín ọ̀sẹ̀.
Nàìjíríà ní ọ̀sẹ̀, Sunday. Kẹ́lẹ́ bá mọ̀ wípé gbogbo ohun tó ń ṣe yẹn, wọ́n kọ̀ sí bí ìgbà tí èèyàn kàn ń rí tátẹ́gùn díẹ̀ kọ̀ fẹ́ ni, tí ìjì ẹ̀ bá máa jà, ó máa serious. Òun dẹ̀ la ṣe ń sọ, bọ̀tà bá ń sọ, wọn ò ní fẹ́ gbọ́. Òun ní wípé election tẹ fẹ́ ṣe yìí, ẹ jẹ́ ká mọ́kàn kúrò ńbẹ̀, ẹ jẹ́ ká gba Yorùbá Nation.
Kán mọ́kàn kúrò.
Ká mọ́kàn kúrò ńbẹ̀, ká gba Yorùbá Nation.
Àwọn olóṣèlú ọ̀wà ní fẹ́ gbà.
Ibi tí mo fi sọ òun, ìdí tí mo fi sọ wípé wọn ò ní fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀ nìyẹn.
Àwọn olóṣèlú ò ní fẹ́ gbà.
Nísìnyí, òun ni àwọn là ń sọ pé àwọn olówó à ń díẹ̀, àwọn olóṣè kinní kan. Nínú previous video wa ń gbà yẹn tí mo sọ nǹkan kan, mo ní tá bá gba Yorùbá Nation, alẹ́ àlejò lọ.
Mo rántí pé ẹ sọ bẹ́ẹ̀ yẹn náà lọ, mo rántí pé ẹ sọ bẹ́ẹ̀.
Alẹ́ àwọn àlejò lọ, tá àlejò yẹn bá wá lọ, àwa tá a wà ń lé, àwa wòra wa, àgbọ̀nra wa yẹ́bẹ́yẹ́bẹ́.
Pé ta ló gidi, ta ní ògidì.
àwo tá ní Ẹ̀hẹ̀. Nísìn, àṣà lè ti sọ pé àwọn Fúlàní ló kọlu àwọn PDP.
Irọ́ àti
Ẹ̀hẹ̀. Torí gbogbo nǹkan sì à ń dalé orí Fúlàní.
Fúlàní ni o, Haúsá ni o.
Àwọn ara wa gan náà a ti ń gbà àbọ̀dè, àbọ̀dè tí ń wọ àárín wa lórí kíni? Lórí politics, lórí òṣèlú.
Àbọ̀dé tí ń wọ àárín wa.
Àbọ̀dé tí ń wọ àárín wa. Kí ni nǹkan tá fẹ́, kí ni nǹkan tá ń fà, kí ni nǹkan tá ń fà lórí pé èèyàn kan fẹ́ jẹ nǹkan, èèyàn kan ò ṣe kinní kan? Ẹ ṣe jẹ́ kí election dé náà, kẹ́ mọ ibi tí gbogbo ẹ̀ máa fi sí, kẹ́ wá para yín kẹ́ election tó dé.
Anyway, ìròyìn ẹ̀ tẹ̀ wájú. Ó ní ìròyìn kan jáde tó sọ pé àwọn jàǹdùkú kan wọ́n kọlu ikọ̀ ìpolongo fún ipò gómìnà ìpínlẹ̀ Èkó lẹ́ni abẹ́ ẹgbẹ́ òṣèlú People Democratic Party, níbi tí wọ́n ti kọlu ikọ̀ ìpolongo ìbò lágbègbè ìjọba ìbílẹ̀ Badagry nírọ̀lẹ́ ọjọ́ Àìkú. Ìròyìn náà sọ pé olùdíje fún ipò gómìnà lẹ́gbẹ́ òṣèlú náà, Abdulazeez Jendor Adeniran, Pẹ̀lú igbákejì rẹ̀ Fúnkẹ́ Akíndélé. Wọ́n ní wọ́n wà lára àwọn ọkọ̀ tó ń kọ̀wọ́rìn níbi ìpolongo náà. Nígbà tí ìkọlù ọ̀hún sì fi wáyé, àwọn náà wà ń bẹ̀. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ kan tí alukoro fún ikọ̀ ìpolongo ìbò Jandor fún ìdìbò gómìnà ní ìpínlẹ̀ Èkó, Gbẹ̀ngà Ògúnlẹ̀yẹ sọ, wọ́n ló ní lóòótọ́ ni ìkọlù náà wáyé tí ọ̀rọ̀ sì dìbò lọ kò yàgò. Ìyẹn ni pé ó ti kúrò ní fake news.
Bẹ́ẹ̀ni.
Torí gbàtà kọ́ gbọ́rọ̀ yẹn, àwọn kankan sọ pé à bóyá arọ́ ni jàre, àbáwọn oníròyìn tó gbé bọ́ ṣe ń ṣe dé, ó lè jẹ́ pé nǹkan kò ṣe Fúnkẹ́ Akíndélé, bóyá wọn kàn fi ń wá viewers lásán ni.
No.
Ìyẹn ni pé ó ti kúrò ní fake news.
Bẹ́ẹ̀ni, Alhaji.
Ó ti di reality now. Campaign gan-an gbòógì-gbòógì gan kò tí ì dojú agbami.
Kò tí ì dojú agbami o. Tí gbogbo eléyìí ṣẹlẹ̀, ó mọ̀ sọ pé wọn ò tí ì wọnú campaign gangan o.
Wàhálà dẹ̀ ti ń gbéra tán.
Wàhálà dẹ̀ ti ń gbéra báyìí. Tó bá ti wá bẹ̀rẹ̀, àwa di pé wọ́n ń yàdá yọ̀bẹ lọ bá wọn ní campaign ground gangan.
Nígbà téèyàn bá ti wá pa àwọn tí ọjà rà lù tá gan ni
tọ́jára àlù tán, ní ẹ fẹ́ ṣe olórí lórí ẹ̀. Òun la ṣe ń sọ wípé security fún àwọn tó bá fẹ́ ṣe irú àwọn nǹkan báyìí, they have to put security on ground. Wọ́n láti gbé àwọn tó ń dáàbò bo yàn, bójú ọlọ́pàá ni, bó jẹ́ jẹ́ àwọn private security náà ló máa lò.
Kódà kọjá àwọn fìjìláńtẹ́ Kán tiẹ̀ kó yẹ kan sẹ́yìn kan mọ̀ pé àwọn kan ń ṣọ́ wa.
lẹ fẹ́ lò. Nítorí gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yìí, tí kò bá sí security ń bẹ̀, wọ́n kàn ń fẹ̀mí àwọn followers wọn.
Wọ́n fi ń wéwu.
Wọ́n fi ń wéwu ni o. So màá rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n pé gbogbo ibi tó bá ń lọ, tó bá ti fẹ́ lọ ṣe campaign wọn, kó máa lọ pẹ̀lú security. Wọ́n ṣáà lè sọ pé Lagos State ò fún wọn ní permission láti lu ọlọ́pàá.
Kò yá àti ìgbọ́ yẹn. Àti ìgbọ́ pé bóyá wọ́n ní kẹ́nìkan máa lọ ọlọ́pàá.
Aha. So kí wá ní campaign wo lọ́wọ́ à ń ṣe láì ṣe pé kò sí security? Ẹ̀yin náà dẹ̀ mọ rule tẹ wà tó dẹ̀ yẹ pé bó bá o pa ni.
Tó o bá dẹ̀ ti bá a kó o bù lẹ́sẹ̀.
Wẹ́ẹ́ bá tiẹ̀ bù lẹ́sẹ̀, ọ̀dà bó kó kán ẹsẹ̀ ìdànù ní ti wọ́n ń kánra wọn lẹ́sẹ̀ ni.
Wọ́n fi kún pé àwọn akọ̀ròyìn mẹ́ta àwọn ni wọ́n ṣèṣe nínú ìṣẹ̀lẹ̀ ìkọlù náà.
Akọ̀ròyìn mẹ́ta.
Wọ́n ní méjì nínú wọn gan wọ́n tiẹ̀ ti dèrò ilé ìwòsàn torí wọ́n ṣèṣe gidi gan ni. Wọ́n ní ìjàmbá kankan ò ṣe ẹni tó jẹ́ olùdíje àti igbákejì rẹ̀, but lọ́wọ́ ìsàlẹ̀ wọ́n wá gbérò nǹkan síbẹ̀. Wọ́n ní ta gangan ló kọlu Jandor àti Fúnkẹ́ Akíndélé? Ibẹ̀ ni wọ́n wá ṣàlàyé àwọn kankan sọ́wọ́ ìsàlẹ̀. Wọ́n ní nínú àtẹ̀jáde tí ẹgbẹ́ òṣèlú PDP fi síta lórí ìṣẹ̀lẹ̀ tó wáyé yìí, wọ́n níbẹ̀ ni wọ́n ti tọ́ka sí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress, APC, wípé àwọn ni wọ́n rán àwọn jàǹdùkú láti kọlu ikọ̀ ìpolongo àwọn.
Bẹ́ẹ̀ni, ṣẹ́ni pé nǹkan tí mo kọ́kọ́ sọ nìyẹn pé they are the number one suspect. Kò sí bó ti lè wò ó mọ́, they are the number one prime suspect tó máa ní pé ta ni afurasí, APC ni ẹni tí wọ́n fura sí nígbà àwọn ni wọ́n ṣe iṣẹ́ yìí, which is possible.
Wọ́n nídìí táwọn fi sọ bẹ́ẹ̀ ni pé ìgbà tí àwọn tọ́ọ̀gì tí wọ́n kọlu àwọn, wọ́n ní bá ṣe ń kọlu àwọn tán ń ba mọ́tò àwọn jẹ́, tán fẹ́ ṣe àwọn léṣe, wọ́n níbẹ̀ ni wọ́n ń pariwo "APC change, APC change." Wọ́n ní gbogbo bí wọ́n ṣe ń yìnbọn tí wọ́n sì ń lo àwọn ohun ìjà burúkú yìí, wọ́n láriwo APC ni wọ́n ń pa. But wọ́n ní jẹ́rìí ayé ní jẹ́rìí àlùkìyà ọmọ. Ẹ̀yin náà ti sọ́dọ̀ ẹ̀kan pé opposition party wọn lèyàn lè fura sí. Àmọ́ ṣé a lè sọ pé bóyá àwọn gangan ni, àbí ṣé kò lè jẹ́ pé bóyá àwọn míì lo orúkọ APC fi takò wọ́n ni, àbí abẹ́rù pé ibi tí attack yẹn ti lè wá gan nìyẹn?
Ẹ ṣe olótù. Tí wọ́n APC bá mọ̀ pé àwọn ò lọ́wọ́ ń bẹ̀, kí wọ́n jáde kó wá sọ, kó dẹ̀ gbé investigation gidi kalẹ̀.
Mo lo word yẹn, investigation gidi, kì í ṣe èyí tí wọ́n máa ní pé wọ́n ń ṣe investigation òfegè lásán. Side Badagry tó lọ yẹn, ó ṣàmà láwọn ọlọ́pàá tó wà lára ibẹ̀. Kò sí ni àwọn kan máa wà tó jẹ́ pé wọ́n máa mọ àwọn tí wọ́n ṣiṣẹ́ yẹn, kó lọ ṣe investigation wọn thoroughly, kó wá sọ fún wa, kó jẹ́ ká mọ àwọn tí wọ́n kọlù wọn. Bọ̀ wọ́n ò ní lè ṣe nítorí wọ́n ti mọ̀ wípé tó bá fi lè ṣe, ọwọ́ àwọn ò mọ́. So the best thing ni pé tí àwọn olùdíje bá ti ń jáde, kó máa kó enough security dání should in case of anything, torí mo mọ̀ pé tí security, tí ọlọ́pàá tó bá wà ní campaign ground yẹn, at least bó tiẹ̀ jẹ́ méjì àbí mẹ́ta náà, àwọn jàǹdùkú tá à ń sọ yìí, wọ́n á rí wọn kó. Àmọ́ àwọn náà wọ́n kó kú pé wọ́n ò mú security dání rárá.
Ààbò wọ́n tiẹ̀ máa mú dání, bóyá ká ní wọ́n mú ààbò tó péye.
Tó péye, ká tẹ̀ sọ bẹ́ẹ̀.
Ṣe nǹkan dàbí pé kéèyàn máa jáde, kọ́kàn mú ọlọ́pàá méjì kan àbí ọkùnrin kan, obìnrin kan, kọ́kàn rò pé ẹsẹ̀ àkálọ afẹ́ lọ ṣe campaign, torí tó bá pé tó ààbò wọn múnádóko bẹ́ẹ̀ ti sọ lóòótọ́, àmọ́ ta ò ní ráyè sùn mọ́ wọn débi pé mo rí kọ́rọ̀ wà nù tẹ̀ sọ.
Rárá. Wọn ò ní ráyè dọ́dọ̀ wọn bọ̀ nítorí pé wọ́n ti rí pé wọ́n lose, and that is carelessness, because ẹ fi ẹ̀mí àwọn tí wọ́n ń campaign fún yín, ẹ fẹ̀mí wọn sínú ewu ni. Ẹ fẹ̀mí wọn sínú ewu ni.
Àwọn tó dẹ̀ ń tẹ̀lé yín náà, wọ́n lẹ́bi wọn lára.
Wọ́n lábí wọn lára. Nísìnyí kò sí nǹkan kan tó ṣe àwọn olùdíje.
Ìrora kódà wọ́n ní pín ìpín báyìí.
Kò sí nǹkan kan tó ṣe àwọn yẹn.
Ètò ààbò tí wọ́n ó dúró déédéé.
Àmọ́ àwọn tí wọ́n ń tẹ̀lé yín ni wọ́n dáràn. So tó bá jẹ́ wípé àwọn náà wọ́n nífẹ̀ẹ́ àwọn tó ń tẹ̀lé wọn dénúdénú, kó rò dáadáa, kó mú ètò ààbò lórí àwọn tí wọ́n ń tẹ̀lé wọn, kó mú lókùnkúndùn.
Kọ́mú lọ́kùnkúndùn.
Ibẹ̀ yẹn lẹ ti máa mọ èèyàn tó fẹ́ ṣiṣẹ́ àti èèyàn tó kàn ń jẹnu lásán.
Ṣe rí ìṣẹ̀lẹ̀ tẹ́ sọ yìí, ó dàbí ìṣẹ̀lẹ̀ kan tí wọ́n ló ṣẹlẹ̀ sí ìránṣẹ́ Ọlọ́run kan tó ń pè ní Apostle Suleiman.
Bẹ́ẹ̀ni.
Apostle Suleiman, a gbọ́ pé wọ́n attack bàbá yìí. Wọ́n attack ẹ̀ tán, wọ́n láwọn agbébọn tó attack ẹ̀, wọ́n ṣínà bọ́n bolẹ̀. Mọ́tò tó ń wà nú ẹ̀, bullet proof ni. Ìbọn ò wọlé sínú mọ́tò tiẹ̀. Wọ́n wá pa àwọn ọlọ́pàá tó tẹ̀lé àtàwọn family mi méjì àtàwọn ọmọ ìjọ míì. Kí ló fà á? Inú mọ́tò táwọn wà kì í ṣe bullet proof.
Má dira o.
Ṣebí tí ọ̀pọ̀lọpọ̀ yín bá ń jáde, ó yẹ kẹ́ ẹ máa ro ti àwọn tó tẹ̀ ká pé Bullet proof lẹ bá lò, irú mọ́tò yẹn náà ló yẹ kó kó àwọn èèyàn yòókù.
Tó tẹ̀lé yín. Kó kó àwọn èèyàn tó kù.
Ká pé ẹ dẹ̀ mọ̀ pé kò sí bullet proof tó pọ̀, gbogbo yín àtàwọn àtẹ̀yìn ebo yẹ kẹjọ wà nù bullet kẹjọ wà nù mọ́tò tí o ṣe bullet proof.
Alájí, ibi tẹ́ sọ̀rọ̀ tẹ́ parọ́ dé, àwọn dẹ̀kẹ̀rí wọ́n á ti ta sticker, wọ́n á ti ta anointing oil ń pè for God protection lórí àwọn kìíní.
Meanwhile bullet proof ni Sórúkọ Jésù wa lè ran ìbọn ni?
ló lẹ́yìn lò. Anointing yẹn.
Ṣé ìbọn wa kéré nú ayé téèyàn sọ pé kọ Jésù lè yóò fi kojú ẹ̀?
lè Kọ́lọ́ ń ṣàánú wa, kọ́lọ́ ń dáríjì wa, àmọ́ òótọ́ ọ̀rọ̀ ni a máa sọ òun. Òótọ́ ọ̀rọ̀ ni a máa sọ òun. Ẹ̀yin ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń tẹ̀kẹ̀ ara yín Tí nǹkan kan ò fi ní ṣe yín, àmẹ́yìn a máa parọ́ fáwọn followers yín.
tí nǹkan kò fi ṣe yín. Orúkọ Jésù náà ni pé ẹlòmíràn ní wà láwùlà wà lákùúwàtà lọ́yọ̀ yín abẹ́ ìwà ní mọ́tò bullet proof. Ṣé bullet proof àbí wà láwùlà?
Ẹ má jẹ́ ká máa tanra wa. Òun la ṣe ń sọ wípé gbogbo ohun tó ń ṣe yìí, àsẹ̀yìnwá àsẹ̀yìnbọ̀ ẹ̀, orí ń pé wọn ò ní àwọn èèyàn lọ́kàn, àwọn aráàlú lọ́kàn ni. Gbogbo nǹkan tí wọ́n ń ṣe, títí wọn nìkan ló ń dù, aláàjì.
Ẹni tó wá jẹ́ akọ̀wé ìpolongo, ìyẹn secretary fún campaign team àwọn APC, Akeem Amọ̀dé lóko ẹ̀. Òun náà wá sọ̀rọ̀. Ó ní nínú àtẹ̀jáde kan, ó ló tipẹ́tipẹ́ tí àwọn náà ti ń pariwo wípé ọ̀gá àgbà ọlọ́pàá nípìnlẹ̀ Èkó kó bá wọn mójútó agbègbè Badagry yẹn dáadáa o.
Ipe torí àwọn náà ń gbọ́ pé àwọn kan tí àwọn ń fura sí pé wọ́n ń ṣiṣẹ́ fún APC, wọ́n ní wọ́n ń gbèrò láti kọlu olùdíje fún ẹni tó ń díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP. Nǹkan tí akọ̀wé ìpolongo APC ń sọ ni pé kò ń ṣàwọn.
Sẹ́rí gbogbo yẹn, àwáwí ni nísìn.
Àwáwí ni.
Àwáwí ni, nítorí ká ní pé wọ́n ti take security measures, kò ní gbogbo ohun tó ń ṣẹlẹ̀ yóò ní ṣẹlẹ̀. So èmi kàn máa rọ̀ wọ́n, máa bẹ̀ wọ́n wípé tó bá ń lọ bòmí o, kéyìí tó má tún lè ju eléyìí lọ kó má bàa ṣẹlẹ̀.
Kó má bàa ṣẹlẹ̀.
Ẹ kó ọlọ́pàá tó tó ọlọ́pàá dání, ẹ kó vigilante tó tó vigilante dání, bójú OPC lẹ́fẹ́ lò, ẹ kó wọn dání, Àmọ̀tẹ́kùn ni, ẹ jẹ́ wọbẹ̀.
Anybody, ẹ jẹ́ kí wọ́n bẹ̀.
Bẹ́ẹ̀ ni, bó dẹ̀ jẹ́ wo sójà náà lẹ́fẹ́ ná, ẹ ná.
Àbí kì í kú ṣe pé ẹ̀yin náà ló lọ, ẹ̀yin náà kéré nú ayé.
So ẹ mú pẹ ẹ̀mí àwọn tó ń campaign fún yín, ẹ mú lókùnkúndùn. Tó bá jẹ́ wípé lóòótọ́ ẹ ní nǹkan tẹ́ fẹ́ wá ṣe lóòótọ́ o, tó jẹ́ wípé ẹ ní lọ́kàn pé ẹ fẹ́ wá govern lórí àwọn èèyàn tí kì í ṣe àwọn òkú, because mo believe pé tó bá ti kú, ó ti kú o. So ẹ try láti take care security first. Ẹ ti mọ rule tá a ní pé ìjọba tó wà ń bẹ̀, they are careless on security. Security yẹn mẹ́hẹ̀. Ẹ̀yin ní kẹ́ wá ṣètò ààbò tó dájú lórí àwọn tó ń tẹ̀lé yín, káwọn followers yín kọ́ lè ní believe pé táwọn bá jáde, àwọn adélé láyọ̀ àtàláfíà. Nítorí kò ní easy pé èèyàn lọ sí campaign ground, ó ń gbà pàdé lé, ó ń gba bẹ̀dẹ̀lé hospital.
Kíní ó dẹ̀ ti common púpọ̀ jù láàrin àwọn olóṣèlú.
Ó ti common jù Ẹ̀dẹ̀ tí mọ̀ pé yìí ni first opposition party tó jẹ́ pé ọwọ́ iwájú lẹ wà. Should anything at all, ọ̀dọ́ yín ni gbogbo nǹkan. Then APC tó bá mọ̀ pé àwọn ò lọ́wọ́ ń bẹ̀, they should come out and say it. Kọ́ bọ́ta kọ́ wá sọ, kọ́ bọ́ta kọ́ wá sọ pé àwọn ò mọ nǹkan kan pa ẹ o, káwọn ọlọ́pàá kọ́ dẹ̀ ṣe necessary investigation, kọ́ dẹ̀ fish out àwọn tó ṣiṣẹ́ yẹn.
Ìròyìn míì tó tó jọmọ́, bàbá tó ń pè ní Bọ̀dé George, a mọ̀ pé kókó ni bàbá yìí náà nínú ẹgbẹ́ òṣèlú PDP.
PDP.
Bọ̀dé George wá mú ìmọ̀ràn kan jáde. Ó ní òun fẹ́ rọ gbogbo àwọn olóṣèlú wípé kí wọ́n dá ìpolongo tí wọ́n ń ṣe, ìpolongo ìbò tí wọ́n ń ṣe. Ó lóun fẹ́ rọ̀ pé bóyá kan dá dúró ná. Wọ́n wá bí léèrè kí bàbá, kí ló dé tẹ́ fi ní wọ́n dá dúró? Ó lóun rò pé kán dá dúró nítorí àjálù omíyalé tó ń wáyé káàkiri gbogbo àwọn apá abìkan Nàìjíríà.
Bẹ́ẹ̀ni, ní Lókòójà gbogbo.
Káàkiri káàkiri. Ìròyìn ọ̀hún sọ pé aṣíwájú ẹgbẹ́ òṣèlú APD, aṣíwájú ẹgbẹ́ òṣèlú PDP kan, Olóyè Bọ̀dé George, wọ́n ló ti ké sí àwọn ẹgbẹ́ òṣèlú lórílẹ̀‐èdè Nàìjíríà láti dáwọ́ dúró ná lórí ètò ìpolongo ìbò tí wọ́n ń ṣe. Ó ní nítorí àwọn èèyàn tó ń fojú winá àjálù omíyalé káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà. Ọ̀rọ̀ rẹ̀ ń jẹyọ lẹ́yìn tí olùdíje fún ipò ààrẹ lẹ́gbẹ́ ẹgbẹ́ òṣèlú Labour, Peter Obi, sọ̀rọ̀ síta wípé ó yẹ káwọn ẹgbẹ́ òṣèlú fi ètò ìpolongo ìbò káwọn fi rọ̀ síbì kan ná nítorí ọ̀rọ̀ àjálù omíyalé. Ìtí wọ́n sọ ń bẹ̀ yẹn ni pé Peter Obi lọ́kọ̀ ti sọ̀rọ̀ yẹn, Peter Obi tó ń díje lábẹ́ ẹgbẹ́ òṣèlú Labour. Now, wọ́n ní omíyalé tó jẹ́ pé ó ti gbẹ̀mí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn, tó sì tún sọ ọ̀pọ̀ àwọn èèyàn mìíràn di aláìnílé lórí jákèjádò Nàìjíríà. Nínú ọ̀rọ̀ rẹ̀, ìyẹn Olóyè Bọ̀dé George, wọ́n ló sọ pé bí irúfẹ́ àjálù báyìí bó bá ti ń wáyé, ó yẹ kí a bá àwọn tó bá kàn kẹ́dùn, pàápàá fún ẹ̀mí àti dúkìá àwọn èèyàn tó wà ńbẹ̀. Igbákejì alága àpapọ̀ ẹgbẹ́ òṣèlú PDP nígbà kan rí, ó ṣàlàyé nínú ìfọ̀rọ̀wérọ̀ kan tó ṣe pẹ̀lú àwọn akọ̀ròyìn pé òun náà òun faramọ́ fífi ìpolongo ìbò tì sí ẹ̀gbẹ́ kan Fúngbà díẹ̀ náà láti fi kẹ́dùn fún ti àwọn èèyàn tí omíyalé ń dà láàmú. Àmọ́ àwọn olóṣèlú tó ṣẹ́kù wá ń wò pé bàbá ṣẹ́ẹ̀fù ògùn ẹnu ni àbí ṣèṣe pé ẹ ti mú fúnà gà o. Ojú wo lẹ fi wo àlàyé Bọ̀dé George?
Ẹ ṣe olóòtú, ṣe rí pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí kò dìgbà tó bá ṣe ń sọ fún yàn, kò dìgbà tó bá ṣe ń sọ fún yàn. Gbogbo wa la rí ní tó ń ṣẹlẹ̀ káàkiri, gbogbo bómi ṣe ń yalé àwọn èèyàn tó ń sọ wọ́n di aláìnílé, gbogbo ẹ̀. Ó yẹ kí kò tiẹ̀ yẹ kí wọ́n tiẹ̀ kó tiẹ̀ yẹ kó kò yẹ kó jẹ́ sí ni campaign kan máa lọ títí tó jẹ́ pé kíní ṣé kí ni wọ́n ń ṣe campaign lé lórí good drainage tó ṣe fún wọn ní àbí báwo? Wọn ò ṣe gbogbo nǹkan yìí, omi tún wá yalé wọn tó yẹ kẹ́ máa bá wọn kẹ́dùn, wọn ò rí kankan ṣe sí i.
Wọ́n ní ṣe lọ́yẹ̀ kàn ti ẹ̀rù pé àwọn aráàlú yìí ó yẹ kẹ́ ẹ sympathize wọn pé èèyàn làwọn, àgàgà àwọn tí ò lò lọ́ ló pọ̀ nù wọn.
tí wọn Lówó lọ́wọ́ ló pọ̀ jù nú wọn.
Ẹlòmíì ti nílé lórí tó ti ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, omíyalé dé, ọdẹ tí ò nílé mọ́. Àgbàrá ya ṣọ́ọ̀bù, ẹlòmíì dẹ tí ò lọ́jà nu ṣọ́ọ̀bù mọ́. Ẹ̀yìn sì ń polongo pé à 2023 náà sáà ní tipátipá ṣá.
Tipátipá ti ṣá. Òun lẹ́bi máa mọ̀ wípé bó ṣe wà yẹn, wọn ò ní nǹkan kan ṣe fún wa. Ẹ jẹ́ ká wise up, ẹ jẹ́ ká gbárùkù ti Yorùbá Nation, kí kálukú wà lórí ọwọ́ ẹ̀. Tí kálukú bá wà lórí ọwọ́ ẹ̀, ó máa jẹ́ kí gbogbo nǹkan rọ̀ wá lọ́rùn ju bá a ṣe lérò lọ. Àmọ́ tá a bá ń sọ, wọn ò ní fẹ́ sọ̀rọ̀. Tẹ́ bá wo Yorùbá Nation sìn, ẹ rí pé a ṣe kò sí èèyàn kankan tó ń lọ fún anything lọ títí mọ́.
Bẹ́ẹ̀ ni, a rí pé kódà bó tiẹ̀ ṣe lọlẹ̀ díẹ̀ yẹn, àwọn èèyàn tiẹ̀ rò pé bóyá ti fẹ́ surrender ni.
Ìyẹn ò dẹ̀ sọ wípé Kò sẹ́ni tó ń sọ̀rọ̀ ẹ̀dá ibẹ̀ náà mo mọ̀rọ̀ lọ. Ìyẹn ò sọ pé ká back out.
Àwọn èèyàn rò pé ti fẹ́ surrender ni.
Àwọn necessary things tó yẹ ká ṣe la ló ń ṣe. Gbogbo àwọn tó yẹ ká lọ máa bá kẹ́dùn là ń bá kẹ́dùn.
Ẹ̀ ń lọ káàkiri láti bá àwọn èèyàn kẹ́dùn.
Ẹ̀ ń lọ bẹ́ẹ̀ ni, because a wò pé ṣé ẹni tí kò nílé lórí mọ́ la fẹ́ wá pè pé kó wá join wa? Bọ́ wọ́n ṣe máa start up padà tó máa dìde. So the best is kọ́ lọ bá wọn, kọ́ jẹ́ kí wọ́n mọ gbogbo àwọn tí wọ́n lose nǹkan ntọ́ bá lè fi ràn wọ́n lọ́wọ́ and everything. Àmọ́ àwọn òṣèlú wa, wọn ò ṣe tiwọn bẹ́ẹ̀. Àwọn ń bá campaign kiri ni o. Ibẹ̀ yẹn lẹ ti ibi tẹ́ ti máa mọ̀ wípé àwọn òṣèlú wa, wọn ò ní wa lọ́kàn rárá. Wọn ò ní anything ṣe fún wa.
Àmọ́ àwọn ọ̀dọ́ ló pọ̀ jù nínú àwọn tó ń tẹ̀lé olóṣèlú.
Àwọn ọ̀dọ́ tẹ rí yẹn, àwọn ọ̀dọ́ tẹ́bi ń pa ni, Aláàjì.
Ọ̀dọ́ tẹ́bi ń pa ni.
Ọ̀dọ́ tẹ́bi ń pa ni, ọ̀dọ́ tó jẹ́ pé wọ́n ti fún wọn ní nǹkan kékeré tó fẹ́ fi gbọ́jọ́ ọ̀la wọn ni.
Ìmọ̀ràn wo la fẹ́ fúnra àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀?
Ṣe rírọ àwọn ọ̀dọ́ bẹ́ẹ̀ yẹn, ikọ́ ẹyọ kan tí mo kọ́ máa sọ fún wọn ni wípé kọ́ máa wò wípé ó ti tán.
Kọ́ máa wò pé ó ti tán.
Bẹ́ẹ̀ ni, kọ́ máa wò pé ó ti tán. Tó bá dẹ̀ lè gbìyànjú kó ṣe the right thing,